Ọdún 5 alágbẹ̀dẹ Àjọlá, òun ló ń fi mí rọ. He beat me at every argument.
Ó lè fi mílẹ̀ sórí bẹ́ẹ̀dì bẹ́ẹ̀, wá sí sitting room bíbẹ̀, wá tẹ fóònù, ọtí àtún rẹ́rìn tàbí dídí wọn ló bá sọ̀rọ̀ tẹ̀jọ́ ẹjọ́ para yín lẹ́rìn.
You look so good this morning.
Thank you, thank you very much.
Babe.
What exactly are you doing?
Actually, mo wá gbà nǹkan.
Wá gbà nǹkan lọ́wọ́. Nǹkan sáwọ̀ nílé àbí?
Ó sọ̀rọ̀ àgbà.
Hey, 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 bro. Wọ́n kọ́ mo bá sọ̀rọ̀. Kò tó sí ilé fún mi.
Ó ga ọ́. Nígbà tí Tẹ́gà mọ̀ pé òun ti níyàwó, kí ló wá ń tàn ẹ́ fún?
Nǹkan tí mo sọ kọ́ nìyẹn.
Nǹkan tó sọ kọ́ ni wọ́n sọ.
Mo fẹ́ lè sọ pé Àjọlá ló sàn díẹ̀ láàrin gbogbo àwọn ọkùnrin tí mo ti pàdé.
You don't mean it. Angela tó ń nà ẹ́, ó tún sàn ju àwọn yòókù lọ.
Ọ̀rẹ́ mi, má sọ fún mi pé òun ló ní mọ́tò ńlá tó wà níta yẹn.
Sórí building yìí, eléyìí tó wà níwájú yẹn, òun ló gba gbogbo bẹ̀.
Oh, hi. Pretty neighbor tó sọ fún mi yẹn.
Right.
Sarah Lua. I'm a gynecologist based in UK. Research ló gbé mi wá sí Nigeria sọ́dọ̀ baby mi.
Are you crazy?
Are you crazy? Òun obìnrin tó rẹwà báyìí, òun embarrass ẹ̀ kiri ní gbogbo street step, gbogbo everywhere tẹ́ bá lọ lọ tí embarrass ẹ̀. What's wrong with you?
Say yes, say yes, say yes, say yes.
Enough, please. What is say yes, say yes, say yes? Hey, read my lips. I am not in for this nonsense. Okay? Kò mú ring ẹ̀ kò gbé lọ síwájú.
Put the blame on me. Put the blame on me. I know I've wronged you.